Àánú rẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa.
Àmín.
Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gba ìyìn wa.
Àmín.
Bàbá, ìwọ la tọ̀ wá, Jésù jàre ọ́.
Àmín.
Bàbá, ìwọ la gbẹ́kẹ̀lé, Jésù jàre ọ́.
Àmín.
Nawọ́ agbára ńlá.
Àmín.
Nawọ́ ògo rẹ jáde.
Àmín.
Nawọ́ ẹwà rẹ jáde.
Àmín.
Jẹ́ kí ìbùkún rẹ kó bà lé wa.
Àmín Jésù.
Jẹ́ á ráàánú gbà.
Àmín.
Jẹ́ kó oore ọ̀fẹ́ rẹ dájú láàárọ̀ yìí.
Àmín Jésù.
Jẹ́ kó oore ọ̀fẹ́ kó tọ̀ wá wá.
Àmín Jésù.
A ó gbé ọ ga.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó Olùgbàlà wa. Àmín, àmín.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa agbára yìí.
Jésù ṣeun.
Ẹ ká fi gbogbo ọpẹ́ fún Ọlọ́run láàárọ̀ yìí.
Jésù ṣeun. Jésù ṣeun.
Ọba tó pa wá mọ́, tó tí òjòjú tì wá.
Jésù ṣeun. Jésù
Ẹni mọ́ Ísírẹ́lì tó lágbára lórí ohun gbogbo.
Jésù ṣeun.
Ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa, àǹfààní láti rí gbà níwájú rẹ̀.
Jésù ṣeun. Ọmọ Ísírẹ́lì ṣeun.
Pé Jésù ṣeun.
Jésù ṣeun.
Wọ́n tó jẹ́ bí agbára fún wa.
Jésù ṣeun.
Wọ́n tó jẹ́ bí ìsádi fún ayé wa. Jésù ṣe.
Jésù ṣeun.
Ọlọ́run, gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run.
Jésù ṣeun. Jésù ṣeun.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àǹfààní ńlá yìí.
Jésù máa ṣeun.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún agbára ńlá.
Jésù ṣeun.
Ìtọ́jú òfin tì ọ́.
Jésù ṣeun.
Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jésù
Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe.
ṣeun.
Ọlọ́run gbàlà ó ṣe, Ọlọ́run gbàlà mi ó ṣe o.
Jésù ṣeun.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn.
Jésù máa ṣeun.
Ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run alààyè yìí.
Ṣeun. Jésù
Ọba tó jẹ́ agbára fún wa, ọba tó dójú tì wá.
Jésù máa ṣeun.
Dúpẹ́ orí Ọlọ́run.
Jésù máa ṣeun.
Dúpẹ́ orí Ọlọ́run, dúpẹ́ orí Ọlọ́run, dúpẹ́ orí Jésù yìí. Pé Jésù ṣe, ó ṣe fún orí rẹ̀.
Jésù
Ó ṣe fún orí rẹ̀.
Jésù ṣeun.
Ó ṣe fún orí rẹ̀. Ó ṣe fún orí rẹ̀.
Jésù ṣeun.
Ọba tó pọ̀ nípa àtagbára, ó ṣe.
Jésù
Ọba tó pọ̀ nípa àtagbára, ó ṣe.
Jésù ṣeun.
Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣe.
Jésù ṣeun.
Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣe.
Jésù ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run.
Jésù
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ṣàánú fún ayé wa.
Jésù máa ṣeun.
Ọba tó ṣàánú fún ilé rẹ̀.
Jésù máa ṣeun.
Let's lift our voice and bless him.
Jésù máa
Ẹnìkan gbóhùn rẹ sókè kó yìn.
ṣeun.
Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe.
Jésù
Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe.
Jésù máa Jésù ṣeun.
Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe.
Jésù ṣeun.
Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Jésù ṣe o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Jésù máa ṣeun.
Dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Jésù máa ṣeun. Jésù máa ṣeun.
Dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Jésù máa ṣeun.
Dúpẹ́ fún àǹfààní ńlá.
Jésù ṣeun.
Dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ ṣẹ́ lórí ayé rẹ̀.
Jésù ṣeun.
Dúpẹ́ fún ìṣẹ́gun tó fún ọ.
Jésù ṣeun. Jésù Ayérayé máa ṣeun.
Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa.
Jésù Jésù máa ṣeun.
Dúpẹ́, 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 dúpẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore Ọlọ́run yìí, oore Ọlọ́run tó pa wá mọ́, oore Ọlọ́run tó dáàbò bò wá,
Jésù máa ṣeun.
oore Ọlọ́run lórí ọmọ. Jésù máa ṣe, dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ọlọ́run gbà ló máa ṣeun. Jésù ṣe. Kábíyèsí, a yìn ọ́, kábíyèsí, a gbé ọ ga. Somebody lift your voice and begin to bless him. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yìn.
Jésù ṣeun.
Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yìn. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe.
Ayérayé ṣeun.
Olùgbàlà ó ṣe. Jésù ṣe. Lórúkọ Jésù ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe.
Jésù ṣeun.
Makapalaba kalaba kapaka kalaba.
Ayérayé
Laprado sokota kalaba kaba. Ọlọ́run a yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí.
Jésù máa ṣeun.
Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi gbogbo ògo fún ìwọ Jésù.
Jésù
Ó ṣe lórí ayé wa, ó ṣe lórí ilé wa, ó ṣe nínú ayé ọmọ wa, ó ṣe ní gbogbo ọ̀nà.
Jésù Jésù
Olùgbàlà ó ṣeun, a yìn ọ́ fún oore ọ̀fẹ́, a yìn ọ́ fún ògo, a yìn ọ́ fún ẹwà rẹ̀.
Jésù máa ṣeun.
Ọlọ́run gbà ló ṣe. Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Jésù máa ṣeun.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́.
Jésù máa ṣeun. Ayérayé máa ṣeun.
Mo dúpẹ́ fún àánú èyí tí mo rí gbà.
Jésù máa ṣeun. Jésù máa ṣeun.
Oore ọ̀fẹ́ èyí tó dájú lórí ayé wa. Let's lift our voice and bless him.
Jésù máa
Let's worship him. Let's exalt him.
Jésù máa Ṣeun.
Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ fún àǹfààní, dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù ṣe, Jésù ṣe.
Jésù ṣeun.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà níwájú Olódùmarè yìí.
O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Olùgbàlà o ṣé, Olùgbàlà o ṣé, Olùgbàlà o ṣé. We are here to thank you. We are here to exalt you. We are here to worship you. We are here to praise you. Lift your voice and bless him. Gbé ohùn rẹ sókè kó yìn. Father, we thank you, O God. Father, we worship you, O God. Father, we exalt you, O God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mi ò mà ṣeun, Ọlọ́run mi ò mà ṣeun. Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù a yìn ọ́, Jésù a gbé ọ ga. Lift your voice and bless him. Exalt him. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo fẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ayé rẹ. Ọba tí ò dójú tì ọ́. That's the plans of enemy for our life. Ọba tí ò dójú tì ayé rẹ. Ọ̀tá fẹ́ kójú tì ọ́, ṣùgbọ́n Ọlọ́run yóò gbà. Fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó Ọlọ́run fún ọ.
Jésù
Pé Jésù ṣe. Ọlọ́run ò mà ṣeun.
Jésù
Ọlọ́run ò mà ṣeun.
Jésù
Ọlọ́run ò mà ṣeun. Ọlọ́run ò mà ṣeun. Ọlọ́run ò mà ṣeun.
Jésù
Somebody lift your voice and bless him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dúdú òjò tì ọ́. Father, I thank you, Lord. Ọlọ́run, mo yìn ọ́, òjòjò tì mí. Òjòjò tayé mi, òjòjò tì iṣẹ́ mi. Jésù ṣe. Òjòjò tì ọ̀nà mi gbogbo. Lift your voice and worship him. Ẹnìkan gbé ohùn rẹ sókè. Ẹnìkan gbé ohùn rẹ sókè sí Ọlọ́run. Let's lift our voice and give all our praise and give all honor to him.
Jésù mà ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Jésù mà ṣeun.
We exalt you.
Jésù mà ṣeun.
Thank you, Father. Thank you, Jesus.
Thank you, Jesus.
Jésù ṣe.
Jésù mà ṣeun.
Jésù ṣe o.
Jésù
Fún oore ọ̀fẹ́ lórí ayé ọmọ mi gbogbo.
mà ṣeun. Lórí ayé ọmọ.
Oore ọ̀fẹ́ lórí ayé ọmọ gbogbo.
Jésù mà ṣeun.
Lift up fún ìrìn àjò. Ọba tó dojú tì ọ́.
Ọba tí
Líprado ṣìkàtà labayé. Ọba Ọlọ́run, gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Thank him for the grace that you have received, for the love of God towards fífẹ́ Ọlọ́run lórí ayé wa. Let's worship him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. I'm here to thank you. I'm here to honor you. Mo wá dúpẹ́ ní bàbá, ọpẹ́ yẹn ni mo wá dúpẹ́ fún ohun tó ṣe. Mo mọ rírì oore rẹ o. Ọlọ́run mi, mo mọ rírì oore rẹ, mo mọ̀ ọ́.
Jésù mà ṣeun.
Mo mọ rírì oore rẹ nínú ayé mi. Mo mọ rírì rẹ lórí iṣẹ́ mi.
Jésù
Dúpẹ́, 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 dúpẹ́. Laprado sikoto laba katalaba. Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a yìn ọ́.
Jésù.
Jésù ṣé o.
Ayérayé mà Ayérayé mà ṣeun.
Jésù ṣé o. Jésù ṣé o.
Ayérayé mà ṣeun.
Ọlọ́run ó ṣé o. Jésù ṣé o. Ó ṣé o. Èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́. Oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe o. Èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́ bàbá.
Èmi yóò dúpẹ́.
Ọwọ́ Ọlọ́run.
Èmi yóò dúpẹ́. Oore Olùgbàlà ṣe fún mi, ọba ayé kò lè ṣe.
Èmi
Èmi yóò
Ó pa ọmọ, ó dá sí òye.
Èmi yóò dúpẹ́.
Sẹ́ èmi ò dúpẹ́. Àmọ́pẹ́ wá mú ìwà ní.
Ọpẹ́ sà.
Lórí ọmọ, lórí ilé.
Ọpẹ́ sà.
Ọlọ́run, ìwọ̀pẹ́ ni mo mú wá fún Olódùmarè.
Ọpẹ́ sà.
Ọlọ́run tó pọ̀ nígbà agbára, ọpẹ́ mi rè sẹ́.
Ọpẹ́ sà.
Ọpẹ́ rẹ̀ rè, Olódùmarè, ọpẹ́ lórí ọmọ gbogbo.
Ọpẹ́ sà.
Ọpẹ́ mi ò mú wá o, Olódùmarè ṣe.
Ọpẹ́ sà.
Ọpẹ́ wa àmúwá níwájú rẹ bàbá Ọlọ́run mi.
Ọpẹ́ sà.
Mo mọpẹ́ wá o, ìwá ní bàbá.
Ọpẹ́ sà.
Mo mọpẹ́ wá ní òkòrè tó o ṣe lórí ọmọ gbogbo.
Ọpẹ́ sà.
Ọpẹ́ mi rè, Olódùmarè gbọpẹ́.
Ọpẹ́ sà.
Ọpẹ́ wa rè, Olódùmarè gbọpẹ́.
Ọpẹ́ sà.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́, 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 dúpẹ́.
Jésù Jésù ó máa ṣe.
Dúpẹ́, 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 dúpẹ́.
Jésù ó máa ṣe.
Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olùgbàlà ó máa ṣe. Jésù ó máa ṣe.
Ẹlẹ́rù ní. Ó kọ́yà.
Ẹlẹ́rù ní.
Ó
Ògo yẹ ọ́.
Ó ṣé o bàbá. Ó máa ṣé o ẹlẹ́rù ní.
Ẹlẹ́rù ní.
Ọlọ́run mi.
Ògo yẹ ọ́. Màkóta ló láyé. Ẹlẹ́rù ní.
Ó yẹ ọ́. Bàbá. Ó ṣé o bàbá. Ó máa ṣé o olólùwẹ̀ ní ọlọ́rẹ̀ ọ̀fẹ́. Ọlọ́run mi. Abájọ́ òde ọ̀run bàbá olùgbàlà ńlá. Ìwọ ló ní gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyá o. Kábíyèsí aláàánú mi ò olóore ọ̀fẹ́ bàbá. Óyá óyá
Ẹlẹ́rù ní. Màkóta rí màkóta yà.
Ó yẹ ọ́.
Ẹlẹ́rù ní. Ayérayé nú àwọn ọ̀run.
Ó yẹ ọ́. Ó ṣé o bàbá. Ó màmá. Ṣé o ó ṣé o. Ó ṣé o bàbá. Ó màmá. Ṣé o ó ṣe lórí ọmọ o, lórí aya o. Ṣé o bàbá? Ó màmá. Ṣé o ó ṣe lórí ilẹ̀, lórí adé. Ó ṣé o bàbá? Ó màmá.
Ṣé o
Ó ṣe Ọlọ́run mi. Ó ṣé o bàbá?
Ayérayé nú àwọn ọ̀run.
Ó máa ṣé o ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó ṣàánú fún ọ.
Jésù o ṣeun.
Dúpẹ́ kábíyèsí o ṣé o.
Jésù o ṣeun.
Kábíyèsí o ṣé o, ọba tó ṣe lórí gbogbo ọ̀nà.
Jésù o ṣeun.
Ó kábíyèsí rẹ Olúwa. Ọba Ìmọ́lẹ̀ ṣaṣọ
bora.
Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa. Kábíyèsí bá tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ. Kábíyèsí, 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 kábíyèsí rẹ Olúwa. Ayérayé, ọba tó fi ìmọ́lẹ̀
ṣaṣọ bora.
Kábíyèsí alágbára, kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀, kábíyèsí ọba tó lágbára, kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀
ṣaṣọ bora.
tó pọ̀ nípa agbára.
Jésù ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa ti agbára ńlá.
Jésù ó mà ṣeun.
Let's thank him. Let's worship him.
Jésù ó mà ṣeun.
Let's exalt him.
Jésù ó mà ṣeun.
Let's lift our voice and bless him.
Jésù ó mà ṣeun.
We thank you, God.
Jésù ó mà ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ rẹ. We thank you, God. A dúpẹ́ lọ́wọ́ ọ̀fẹ́.
Jésù ó mà Jésù ó mà ṣeun.
A dúpẹ́ fún ìyanu.
We thank you for the
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá.
We thank you for this grace.
A dúpẹ́ fún àǹfààní ńlá.
We thank you for this opportunity.
A dúpẹ́ fún ọwọ́ agbára ńlá.
We thank you for this great power.
Jésù ó mà ṣe lórí ayé wa.
Lord, we appreciate you.
Jésù, a gbé ọ ga sẹ́.
Lord, we exalt you for this grace, for this mercy given unto each of us to be alive today.
Fún oore ọ̀fẹ́ ńlá yìí. Fún àánú ńlá yìí. Ètò fún ẹnìkankan láti jẹ́ alààyè ọkàn sẹ́. Jésù ó mà ṣe o.
Jesus, we bless your name.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká tó dúpẹ́ fún pé Jésù tó fi ara rẹ̀ jì fún wa.
Lord, we thank you that you gave yourself to us as a ransom.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí tó fi ara rẹ̀ jì.
Gave yourself to us as a ransom.
Láìpẹ́ Jésù fi ara rẹ̀ jì.
He gave himself for us as a ransom.
A ní ààyè lọ́dọ̀ Ọlọ́run.
We don't have any opportunity to come before him.
A ní ìrètí kankan.
There is no hope for us.
Ṣùgbọ́n ó mà fi ara rẹ̀ jì o.
He gave up himself as a ransom.
Ó mà fi ara rẹ̀ jì fún ọ.
He gave up himself as a ransom.
Ó náà fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí.
I want you to thank you for this grace.
Olúwa, mo gbé ọ ga.
Lord, I exalt you.
Yóò fi ara rẹ̀ jì fún ayé mi.
Giving yourself as a ransom for my life.
Ó yẹ kẹ́sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's begin to thank you.
Olùgbàlà ọmọ ṣeun.
Lord, we worship you.
Ìkàbàrò soko palaba tikelaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi ara rẹ̀ jì fún ayé rẹ̀.
Jésù ó máa ṣeun.
Òun ló jẹ́ kó o lè wá síwájú Ọlọ́run yìí that gave us boldness, tó fún wa ní ìgboyà yìí láti wá síwájú Ẹlẹ́dàá.
Jésù Jésù ó máa
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó fi ara rẹ̀ jì fún ọ. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣeun pé ó fi ara rẹ̀ jì fún ayé mi.
Jésù ó máa ṣeun.
Ó fi ara rẹ̀ jì fún ayé ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's tell God, if any have committed any forgive all my iniquity.
Gbogbo bí tá a ti ṣẹ̀ sí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí mo tún dé o.
I'm a sinner. I've come before you.
Mo wá síwájú rẹ fún àánú ńlá.
I've come before you for the mercy.
Ṣàánú fún ayé mi.
Have mercy upon me.
Olúwa, ṣàánú fún ayé mi.
Have mercy upon me.
Olúwa, ṣàánú fún ayé mi.
Have mercy upon me.
Olúwa, ṣàánú fún ọ̀nà mi.
Have mercy upon me.
Wá ayé mi gba àánú Ọlọ́run.
Let my life receive mercy.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, ṣàánú fún mi.
I'm a sinner. Have mercy upon me.
Tọ̀ wá, jẹ́ àánú rẹ gbà.
I've come before you. Let me have receive your mercy.
Ṣàánú fún ayé mi, bàbá.
Have compassion upon me.
Pè é sọ́dàdúrà.
Shall we turn into prayer? Father, in the name of Jesus.
Ìkàbàràdó soko plando ṣìkàlàbà.
Jésù ṣàánú fún mi.
Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ mo mà tún dé o.
Èmi ẹlẹ́ṣẹ̀ tún dé.
Ikò
Jésù ṣàánú fún mi.
Èmi ẹlẹ́ṣẹ̀ mo mà tún dé o.
Jésù Èmi ẹlẹ́ṣẹ̀ tún dé.
Ó yá, ṣàánú fáyé mi.
Jésù ṣàánú fún mi.
Fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí.
Jésù ṣàánú fún mi.
Ṣàánú fún ayé mi.
Jésù ṣàánú fún mi.
Father, I acknowledge my sin.
Ṣàánú fún mi.
Mo mú ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run.
Jésù ṣàánú fún mi.
Orúkọ Jésù mi kò parí àbá ṣíkàlàbà.
Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi.
Ọlọ́run, mo mú ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run.
Jésù ṣàánú fún mi.
I am a sinner.
Olúwa ṣàánú fún mi.
Mi yẹ fẹ́ tó képe ọ́.
Èmi ẹlẹ́ṣẹ̀ rèé.
Mi yẹ fẹ́ tó bọ́ ọ sọ̀rọ̀. Ṣùgbọ́n mo béèrè fún àánú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi.
Àmín.
Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó bà lé ayé mi. Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó bà lé ayé mi.
Let your mercy rest upon my life.
Olúwa, ṣàánú fún mi láàárọ̀ yìí.
Lord, have mercy upon me this morning.
Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó tó ayé mi wá.
Let your mercy come to us.
Gbogbo èèyàn sọ́dàdúrà orúkọ Jésù.
Shall come to prayer. Father, in the name of
Ìkàbùràdó sàkàmblàgàbà.
Jésù Jésù
Ẹ̀mí ṣàánú fún ayé wa. Oore ọ̀fẹ́ rẹ jẹ́ rí gbà.
Jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ.
Jẹ́ oore ọ̀fẹ́ gbà.
Let me
Jẹ́ kàpárí àmà sóto lábá.
Jésù ṣàánú fún mi.
Orúkọ Jésù.
Olúwa ṣàánú Jésù ṣàánú fún mi.
Kó ṣàánú fún ọ. Pé kí oore ọ̀fẹ́ kó dájú.
Jésù ṣàánú fún mi.
Oore ọ̀fẹ́ kó dájú.
Jésù ṣàánú Olúwa ṣàánú Olúwa ṣàánú Jésù ṣàánú fún mi.
Oore ọ̀fẹ́ kó dájú. Oore ọ̀fẹ́ kó dájú. Oore ọ̀fẹ́ kó dájú. Oore ọ̀fẹ́ kó dájú.
Jésù ṣàánú fún mi.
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 Oore ọ̀fẹ́ kó dájú.
Olúwa ṣàánú fún mi.
Oore ọ̀fẹ́ kó dájú.
Jésù ṣàánú fún mi.
Oore ọ̀fẹ́ kó dájú.
Jésù ṣàánú fún mi.
Orúkọ Jésù sẹ́.
Olúwa ṣàánú fún mi.
Pé kí oore ọ̀fẹ́ dájú.
Olúwa ṣàánú Jésù jẹ́ kí n rí àánú rẹ gbà.
Oore ọ̀fẹ́ ńlá. Oore jẹ́ kí láàánú rẹ gbà. Jẹ́ kí oore ọ̀fẹ́ dájú.
Olúwa ṣàánú fún mi.
Ìkàbàrò sóńtò yàrá.
Jésù ṣàánú fún mi.
Oore ọ̀fẹ́ dájú fáyé mi lónìí.
Olúwa ṣàánú fún mi.
Ẹ pọ orúkọ Jésù.
Jésù ṣàánú fún mi.
Olúwa, ṣàánú fún mi.
Jésù, ṣàánú fún mi.
Jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà.
Jẹ́ kí n rí àánú rẹ gbà.
Bàbá, jẹ́ n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ Ọlọ́run.
Olúwa, ṣàánú fún mi.
Ìkà pàkókò fáyé mi.
Jésù, ṣàánú fún mi.
Orúkọ Jésù.
Olúwa, ṣàánú fún mi.
Maziko torí àmàṣàkàbà, ẹ gbàdúrà.
Olúwa, ṣàánú fún mi.
Sọ fún Ọlọ́run kó ṣàánú fún mi.
Olúwa, ṣàánú fún mi.
Àánú ni mo tọ̀ wá.
Olúwa, ṣàánú fún mi.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀
fún mi.
Bàbá, óyá óyá. Ó ní jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Olódùmarè bàbá, óyá óyá o. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, Ọlọ́run kó ṣàánú ayé rẹ̀. Ó ṣàánú ọ lórí ọmọ gbogbo. Gbogbo àdúrà rẹ sá.
Lord, have mercy upon me.
Ó ṣàánú lórí ilé rẹ gbogbo.
Have mercy upon my household.
Ojú má ṣe tì ọ́ láyé sẹ́ni
Don't let me be put to shame.
Ó ràn ayé rẹ lọ́wọ́.
Send help to me, Lord.
Bàbá, jẹ́ kánú wa kó ṣe ọ́. Olúwa o, wá ṣòun ayọ̀ fún mi nínú ọdún yìí. Ó yá, gbàdúrà. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi, bàbá. Wá ṣòun ayọ̀ fún ayé mi o. Bàbá, bàbá, bàbá. Wá ṣòun ayọ̀ fún mi, bàbá. Olúwa, ṣòun ayọ̀ fún ilé mi o. Bàbá, wá ṣòun ayọ̀. Ó yá, kọ́ Ọlọ́run kó ṣàánú ayé mi o. Wá ṣòun ayọ̀ fún iṣẹ́ mi o. Ó yá, ó yá, lórúkọ Jésù. Wá ṣòun ayọ̀ fún mi. Jésù, Jésù, ṣàánú fún mi. Oní Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó bá pè Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo fẹ́ kó pè nígbà tí ó léwu. Wá ṣàánú fún mi o.
Ayérayé o.
Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá, ó yá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Oní Jésù, Jésù, ṣàánú fún lẹ́yìn. Jésù, Jésù, má jẹ́ jìyà yìí kú, Olódùmarè. Jésù, Jésù, ayé òkú lọ́jà ayé mi. Jésù, Jésù, oníkógbọ̀n ìyá nínú ayé rẹ̀. Oní Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́. Óyá, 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 Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Oní Jésù, Jésù, ṣàánú fún sẹ́mi. Jésù, Jésù, óyá, óyá, pé Jésù, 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 ṣàánú fún mi. Jésù, Jésù, mo fẹ́ kó pèsè. Oní Jésù, Jésù, ṣàánú fún lẹ́yìn. Jésù, Jésù, óyá, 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 ó Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó ń bẹ láàyè, ìyanu Olúwa.
ṣe ìyanu.
Ìyanu lolúwa.
Oló Jésù ń bẹ láàyè rẹ̀ sẹ́ o.
Ìyanu lolúwa.
Ó ń bẹ láàyè.
Ìyanu lolúwa.
Ẹ pé orúkọ Jésù, mo ní kò pè bí Bàtíméù.
Calling like Bartimaeus.
Bàtíméù bá pè é dáadáa ń bẹ lọ́jọ́ yẹn, á miss àkókò ẹ̀.
If he refused to, Bartimaeus refused to call him very well, he missed that opportunity.
Yà pé ohun tó ń yí ká di lọ́wọ́.
Everything else surrounded him, disturbing him from calling him.
Kò gbà fún ohun tó yí ká yẹn.
He didn't allow every disturbance around him.
Ọ̀pọ̀lọpọ̀ a máa mú á mú ẹ á mú excuse wá síwájú Ọlọ́run.
So many of us come before God with a lot of excuses.
It's okay. No, because sometimes God is not man that sometimes he understand. Oh, èmi lè máa rò bẹ́ẹ̀ ṣe bí bọ́lá ṣe máa rò ó.
God might not see the way we see it,
Bẹ́ẹ̀ náà Ọlọ́run náà sì fẹ́ nǹkan kan látọwọ́ wa.
but God wants something from us.
Ká ní Bàtíméù dákẹ́ ńjọ́ yẹn ni.
If Bartimaeus kept quiet that day,
Abóyè máa bá kú ni o.
that will be end of his life.
Bóyá kò ní sí àǹfààní pé láti rí Jésù mọ́.
Maybe there will not be another opportunity for him to see Jesus Christ.
Mo fẹ́ kó mọ̀ pé gbogbo ìgbà tó wá síwájú Ọlọ́run alààyè yìí,
Whenever you come before the Lord,
tó wà nígbà tí àwọn èèyàn mọ́ Ọlọ́run tó bá péjọ papọ̀,
whenever we gather as the children of God, grace of God is available.
oore ọ̀fẹ́ Ọlọ́run wà níbẹ̀ àdáta. Torí Jésù ṣèlérí pé tí ìbá ti bá wà, òun á wà ń bẹ̀.
Because he promised wherever two or three, I will be in their midst.
Àdúrà tiẹ̀ yàtọ̀.
Your prayer point is quite different.
Àdúrà nígbà tí ọba Ọlọ́run bá parapọ̀ wà ń bẹ̀.
We gather together as a Christian is quite different.
Àdúrà àdúrà méjèèjì ló lórí ọ̀fẹ́ ara wọn.
Every personal prayer and joint prayer have their own grace.
Àdúrà tó ń dá nìkan gbà fún ara rẹ̀, oore ọ̀fẹ́ wà ń bẹ̀.
There is grace for it.
Àdúrà tí gbogbo èèyàn bá parapọ̀, oore ọ̀fẹ́ kan tún wà ń bẹ̀.
There is joint grace. There is joint personal prayer.
Àǹfààní ni fún wa nígbà tí a bá wá síwájú Ọlọ́run.
It's a great opportunity to come before God.
Tàbá bá lọ sí láti ilé ìjọsìn láti kékeré Ọlọ́run.
Or we go to our church to pray.
Àǹfààní ńlá ni.
It's a great opportunity.
Bàtíméù ò máa sọ àǹfààní yẹn lọ.
Bartimaeus did not miss that chance.
Ó gbà mú dáadáa.
He held on to that opportunity.
Ó lò ó.
He maximized that opportunity.
Ẹnì fẹ́ kó lu àǹfààní náà tó ní lónìí.
I want you to maximize this one opportunity.
Ẹ orúkọ Jésù, gbogbo ènìyàn.
Call the name of Jesus.
Àní fi àánú fún ayé mi.
Have mercy upon me.
Ó ṣàánú fún ayé mi.
Have mercy upon me.
Ayé ní kó dákẹ́ lòun ò ní dákẹ́.
Everyone wanted to silence him.
Ó ní àkókò tòun rèé.
He said, "This is my moment."
Ó yọ ọmọ Ọlọ́run sọ́dàdúà.
Shall we turn into prayer?
Orúkọ Jésù.
Jésù ṣàánú.
Rèpàtó yà máa ṣí kalaba. Ọba tó ṣàánú fún Bàtíméù. Ọlọ́run tó tẹsẹ̀ dúró nítorí Bàtíméù o.
Jésù
Nítorí ọ̀rọ̀ ayé mi lónìí, Olúwa tẹsẹ̀ dúró.
ṣàánú fún mi.
Ikò Brando sàkà. Ohun tó sọ ni pé kó ṣàánú fún un.
Olúwa ṣàánú Jésù ṣàánú fún mi.
Kò wíjọ ohun bẹ́ẹ̀ lọ o. Ikò rabaku sọ tó yàrá.
Jésù ṣàánú Ṣàánú fún mi.
Bàtíméù ò wíjọ ohun bẹ́ẹ̀ lọ o. Ó pè fún àánú ni.
Ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi lórí ayé mi.
Ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi lórí ayé mi.
Jésù ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi lórí ìrìnàjò mi.
Lórí ìrìnàjò.
Olúwa ṣàánú fún mi ní ayé àwọn ọmọ mi.
Ṣàánú fún mi.
Somebody pray bí tó ní nílò àánú yẹn pé yóò tẹ̀sẹ̀ ló ń tẹ̀lé ayé ẹ lónìí. Lóbrando siko torí amakata. Brodoko prando siko labagaba.
Jésù ṣàánú fún mi.
Orúkọ Jésù, ṣàánú fún ayé mi lónìí. Ọlọ́run jẹ́ ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's tell God, Lord, have mercy upon me.
Olúwa ṣàánú fún mi. Mú ìtìjú ayé mi kúrò.
Put an end to shame in my life.
Gbogbo tó ti jẹ́ ìtìjú fún ayé mi.
Everything that brings shame to my life.
Gbogbo tó ti jẹ́ pé ó ti ń bọ́ orí.
Everything that become a shame, stigma in my life.
Olúwa ṣàánú fún ayé mi.
Have mercy upon me.
Ṣàánú fún mi táyé tí rò mí pin.
Everywhere that's come to stigma in my life.
Ó ti parí fún ayé rẹ sẹ́.
Everywhere that people have thought that's the end.
Ọlọ́run ṣàánú fún mi.
Have mercy upon me.
Ìwọ àánú.
Mercy, mercy of God.
Àánú Ọlọ́run. Wá ayé mi rí lónìí.
Search for my life.
Ó yá, gbogbo èèyàn sọ́dàdúrà.
Father, in the name of Jesus.
Orúkọ
Àánú Ọlọ́run wá ayé mi.
Jésù. Àánú mo béèrè fún o.
Jésù ṣàánú fún mi.
Ìlàbàkú sàtóríàbà.
Àánú Ọlọ́run wá ayé mi.
Àánú ni mo béèrè fún lórí ayé mi o.
Àánú
Ọlọ́run tẹsẹ̀ dúró nítorí ayé mi lónìí.
Olúwa wá àánú fún mi.
Nítorí ayé mi, nítorí ìrìn àjò mi. Somebody, you better pray. Ìtàbàrú sàtóríàbà. Sọ̀tọ́ ayé bàjẹ́ mọ́ ọ lọ́wọ́ yẹn. Lórúkọ Jésù, Olúwa ṣàánú fún mi.
Jésù ṣàánú fún mi.
Ní orúkọ Jésù.
Jésù ṣàánú fún mi.
Ṣàánú fún ìrìn àjò mi.
Jésù ṣàánú fún mi.
Ripatoria prado sikalaba.
Ọmọ Ọlọ́run ṣàánú fún mi.
Ní orúkọ Jésù.
Ṣàánú fún àwọn ọmọ mi. Ṣàánú fún ilé mi.
Nítorí pariabakaba.
Ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run ṣàánú fún mi.
Ripatoria makusotoriaba.
Jésù ṣàánú fún mi.
Ẹ pọ orúkọ Jésù.
Jésù ṣàánú fún mi.
Mo nílò àánú. Olúwa.
Olúwa ṣàánú fún ayé mi lónìí.
Jésù ṣàánú fún mi.
Ní orúkọ Jésù.
Jésù ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run ṣàánú fún mi.
Orúkọ Jésù sẹ́.
Jésù ṣàánú fún mi.
Ayé mi nínú àánú.
Jésù ṣàánú fún mi.
Ayé ọmọ mi nínú àánú.
Jésù ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún ayé mi.
Jésù ṣàánú fún mi.
Orúkọ Jésù mi tó wà.
Ṣàánú fún mi.
Àánú mo nílò. Ní I need your mercy.
Ṣàánú fún mi.
Mo nílò àánú.
Ṣàánú fún mi.
I need your mercy.
Jésù ṣàánú
Ayé mi nílò àánú. I need your mercy.
Fún mi.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Ṣàánú fún mi.
Olúwa wa.
Àmín.
Orúkọ Jésù.
Call the name of Jesus today.
Lónìí. Olúwa bá mi fọ àánú ro ọ̀rọ̀ ayé mi.
Use your mercy to think about my life.
Olúwa bá mi fi àánú rò ó.
Use your mercy to think about my life.
Mo ní Ọlọ́run yìí kò ṣe bájà, kò ṣe bá bínú.
You can't fight with God, you can't argue with Him.
Ó ṣe kò ṣe, Ọlọ́run ni.
Whether you do it or not, he still remain God.
Kó kí n kó register sí ẹ kó register sí everybody said.
Let that one sink in your head. Let that one sink in your head.
Ó ṣe kò ṣe.
Whether you do it, whether you do it, he still remain God.
Ó ṣe kò ṣe, Ọlọ́run ni. Ó ṣe kò ṣe, Ọlọ́run ni.
Whether you do it, he still remain God.
Ṣùgbọ́n in his grace
But nínú àánú rẹ̀, A ó jẹ́ aláàánú.
is a faithful God. In his word is a faithful God.
Nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ aláàánú.
Ní Ọlọ́run ṣe kò ṣe, kò reduce it to nothing.
Whether he do it or not, he doesn't reduce him.
Ìyẹn torí pé ohun tó ṣe kọ́ ló sọ di Ọlọ́run fún ọ.
Because what what's going to do does not make him God.
Ohun tó ṣe fún wa kọ́ ló sọ di Ọlọ́run fún wa.
What he's going to do for us does not make him to be God.
Ọlọ́run ni kó tó dá wa.
He was before he made us,
So lẹ́yìn wa, Ọlọ́run ṣì ní.
and he still remain God.
So kò ṣe tó gbọ́ Ọlọ́run ṣe tó Ọlọ́run ṣe lè fún mi, Ọlọ́run ní a máa jẹ́.
Whether he do it or not, he still remain God.
No, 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 no. Ọlọ́run ló ń jẹ́ already.
He is still God.
Hallelujah. Ìwọ ni kò pè fún àánú kó ṣàánú fún ọ.
Hallelujah. It's you that should call upon him for mercy.
Ìwọ ni pé kó fojú àánú wò.
Call upon him for mercy.
Olúwa bá fi àánú rò ọ̀rọ̀ ayé mi.
Lord, use your mercy upon my life.
Ẹ má jẹ́ ìjìyà yìí.
Have compassion upon me.
Ẹ má jẹ́ ń bá lọ báyìí.
Have compassion upon me.
Ẹ mú ìyà kúrò nínú ayé mi.
Put an end to all this suffering.
Ẹ mú òṣì kúrò nínú ọ̀rọ̀ mi.
Put an end to suffering.
Ẹ mú ẹ̀gàn kúrò nínú ayé mi.
Put an end to this stigma.
Ẹ fàánú gbà mí.
Have compassion on me.
Ẹ fàánú wá mi rí.
Have compassion on me.
Ó yẹ sọ́dọ̀dúrà orúkọ Jésù.
Shall we turn into prayer? Father, in the name of Jesus.
Mo rí àmàkó balabagabagaba.
Jésù Jésù ṣàánú fún mi.
Lẹ́pẹ̀lú
Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi.
Rekatakatakapalabagaba.
Ṣàánú fún àwọn ọmọ mi.
Ọlọ́run gbàdúrà sẹ́, àánú yẹn ni kò béèrè fún o.
Jésù ṣàánú fún mi.
Ó ná kí àánú Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ.
Jésù ṣàánú fún mi.
Olúwa fi àánú ṣe ọ̀rọ̀ ayé mi lónìí.
Ṣàánú fún mi Jésù ṣàánú fún mi.
Ayé mi fi àánú.
Jésù ṣàánú Ṣàánú fún mi.
Fi àánú bá mi rò ọ̀rọ̀ ayé ọmọ mi. Ọjọ́ ń lọ, Olódùmarè.
Ṣàánú fún mi.
Orúkọ Jésù kàpàrúbà sọ́tò blagaba.
Jésù ṣàánú fún àwọn ọmọ mi.
Olúwa ṣàánú fún mi.
Jésù ṣàánú fún mi.
Lórúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ẹ pọ orúkọ Jésù, Olúwa ṣàánú fún ayé mi.
Jésù ṣàánú fún mi.
Lórúkọ Jésù, ṣàánú fún mi.
Jésù ṣàánú Jésù ṣàánú fún mi.
Ọlọ́run béèrè fún àánú ńlá yẹn. Àánú, àánú kàbàrósọ torí àbá.
Ọmọ Ọlọ́run ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi.
Màkórí àmà ṣíkòtò lẹ́mẹ̀kẹ́lẹ́ Àní gbàládùá lórúkọ Jésù.
Ọmọ Ọlọ́run ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi.
Jésù ṣàánú fún mi.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Àmín.
Ẹ pọ orúkọ lónìí ni.
Call name of Jesus today.
Lónìí ni.
Today,
Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi.
Settle my case.
Ó lè ṣe é.
He can do it.
Agbára wà lọ́wọ́ ẹ̀ láti ṣe.
He is Almighty God.
Olú láàárọ̀ yìí, nínú àdúrà yìí, Olúwa, mo tọ̀ ọ́ wá.
This morning, in this prayer meeting, I've come before you.
Yanjú ọ̀rọ̀ ayé mi fún mi.
Settle my case this morning.
Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi fún mi.
Settle my case this morning.
Ọ̀pọ̀lọpọ̀ ayé ti da yín ẹrú.
Lot of life Satan has disturbed it.
Tẹ́ pé ibi tó dàrú sí kò àfọlọ́run lè wá
The way the Satan disturbs some people's life, it's only God that can resolve it. Satan has messed up some people's life.
Ọlọ́run ló lè wá jáde.
It's only God that can reassemble that life.
Mo ní sẹ́yìn tó ti ju ayé ẹ̀ sí tó ti ju ògo ẹ̀ sínú omi ní.
Some people glory have been put into sea, or some people life have been nailed to something.
Tàbí tó ti ka ayé ẹ̀ mọ́lẹ̀. Ọ̀ tó ti dojú ẹ̀ délẹ̀.
Some people life have been turning upside down.
Ó gbé ṣe máa rí mú fún ara rẹ̀.
How is he going to do it for him?
Àbí tí agbára àjíǹde o tó bá mú jáde wá.
Except the power of resurrection and bring it out of that.
Òun náà ní fẹ́ kó béèrè fún.
I want to call upon you, Lord, today.
Olúwa lónìí, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi.
Settle my case.
Olúwa yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi fún mi.
Settle my children's case.
Wọ́n ló lè ṣe é.
It's only you that can do it.
Mo ti tiraka títí o.
I've made an effort.
Olúwa, mo ti gbìyànjú.
I've made an effort.
Ìgbìyànjú mi ò tó.
My effort is not enough.
Agbára mi ò ká.
My power is useless.
Ó yá, mo wojú ẹ.
I'm looking unto you.
Àyàgàbà wo sẹ́tẹ̀lẹ́bọ̀.
I'm looking unto you.
Ọlọ́run, mo wojú ẹ.
I'm looking unto you.
Ó yá, jẹ́ ráàánú ìgbà.
Let me receive your mercy.
Yanjú ọ̀rọ̀ ayé mi yìí.
I settle my case.
Yanjú ọ̀rọ̀ ilé mi yìí.
Settle my household case.
Yanjú ọ̀rọ̀ ilé mi yìí.
Settle my household case.
Ó yá, gbogbo èèyàn sọ́dàdúrà.
Shall we turn into prayer?
Orúkọ Jésù.
Lórúkọ Olúwa ṣàánú fún mi.
Màtórí àmàkóso torí àmàkó prodo sí kẹlẹ́wọ̀.
Jésù ṣàánú fún
Matoria makosoko proda kapa. Leketoria makoteli amashikalaba. Leketele meko prando kapalagaba. Olúwa, ṣàánú fún mi níbi tí ẹgbẹ́ mi ti fi mí sílẹ̀. Ó yá, ó yá, ó yá, mi tó ti fi ọ́ sílẹ̀ yẹn o. Ní orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù, níbi tí ọ̀rẹ́ tàbí ẹbí ti kọjá mi. Ó yá, ṣàánú fún mi. Ṣàánú fún mi ṣá. Ní orúkọ Jésù, to recover. Ikọ̀ brother to overtake. Ní orúkọ Jésù, ibi tí ọ̀tá ti fi mí sẹ́yìn. Ó yá, ó yá, ó yá, ó yá. Ibi tí ọ̀tá ti dojú rẹ̀ délẹ̀, bàbá. Ṣàánú fún mi bẹ́ẹ̀ dá ó ṣàtọ́lẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Máa ṣe tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Bóró ṣe kó palabagaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo wojú rẹ. Ọlọ́run mi. Mo wojú rẹ. Ẹlẹ́dàá mi. Ọmọkùnrin tí wò ọwọ́ bàbá rẹ̀. Óyá, óyá o. Ọmọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀. Bàbá lèmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Óyá, óyá, mo wojú rẹ. Óyá, óyá, Ọlọ́run mi. Mo wojú rẹ. Ẹlẹ́dàá mi. Ọmọkùnrin tí wò ọwọ́ bàbá rẹ̀. Ọmọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀. Èmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Mo wojú rẹ o.
Jésù, Jésù,
Ọlọ́run mi. Mo wojú rẹ. Ẹlẹ́dàá mi sá. Ọmọkùnrin tí wò ọwọ́ bàbá rẹ̀. Ọmọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀. Alágbára òde mi wo Jésù títí. Ó yá, gbàdúrà. Mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, Ẹlẹ́dàá mi, kábíyèsí. Ọmọkùnrin tí wò ọwọ́ bàbá rẹ̀. Ọmọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀. Èmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Kí Jésù kó ṣàánú ayé rẹ o.
Ayérayé, ayérayé, ṣàánú.
Kí Jésù kó ṣàánú ilé rẹ. Kí Jésù kó gbọ́ ìpè rẹ láàárọ̀ yìí. Bó ṣe gbọ́ ti Bàtíméù, ó dá lóhùn tó ṣẹ̀ṣẹ̀ dúró nítorí ayé rẹ̀ sẹ́. Ó ṣàánú rẹ. Ó wojú rẹ o, bàbá mi. Ọlọ́run káì màsáyà. Ó wojú rẹ. Ẹlẹ́dàá mi, bàbá. Ọmọbìnrin tí wò ọwọ́ bàbá rẹ̀. Ọmọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀. Óyá, óyá, lèmi wo Jésù títí o. Óyá, óyá, sọ fún Jésù, mo wojú rẹ. Ọlọ́run mi. Aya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 . Ayẹyẹ mo kò kò bọ̀mọ́bìnrin tí wò ọwọ́ bàbá rẹ̀. Bọ́mọkùnrin tí wò ọwọ́ ìyá rẹ̀. Èmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Èmi wo Jésù títí ó dá ọ lóhùn lónìí sẹ́. Èmi wo Jésù títí yóò ṣàánú fún ayé rẹ̀. Óyá, óyá, èmi wo Jésù. Óyá, Olúwa. Óyá, óyá, èmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Ẹ̀ka ayé kọrin ohun tí mo gbọ́ rèé.
As we are singing, that the pastor heard this voice.
Pé iná tí ayé dá sínú ayé ẹ̀ tó lè pa yẹn.
Every fire the enemy has prepared for your life that you cannot quench it.
Iná tí ọ̀tá dá sínú ayé
The enemy fire in your life.
Iná yẹn, ó ní kó òun ó bọ̀ pa.
The Lord is going to quench that fire.
Ẹnìkan nǹkan ń ṣe ọ́ bí iná.
So you are feeling something like heat in your life.
Ó ní òun á pa.
I will quench that fire.
Mo ní iná Ọlọ́run Iná Ọlọ́run yàtọ̀ sí iná ọ̀tá.
The fire of God is quite different from enemy fire.
Iná Ọlọ́run ó máa ń tú ayé àwa ṣe ni.
The fire of God revive our life.
It refresh you, it remold you.
Iná Ọlọ́run máa ń tún ayé ènìyàn ṣe, ó máa ń tún ayé ènìyàn mọ́.
But iná ọ̀tá nú ayé èèyàn,
The enemy fire in someone's life, he want to destroy that life.
ó fẹ́ ba ayé èèyàn. Ẹnìkan bóun tí mo ní kí Olúwa ní kí n sọ.
Hear what God said concerning you.
Iná yẹn, èmi ò mọ tó wá jẹ́ o.
That light, that fire. I don't know what that fire might be.
Ṣùgbọ́n iná yẹn, ó lóun ó bẹ̀.
That fire, I will quench that fire.
Ó lóun ó bẹ̀ pa O ti try láti pa.
I will quench that fire. You made an effort to quench.
Ṣùgbọ́n òun Olúwa yóò bọ̀
God will put an end to that fire in your life.
Lórúkọ Jésù, ọ̀rọ̀ yẹn kó tọ̀ wá.
I pray that that word should come unto you.
Mo ní ọ̀rọ̀ yẹn kó tọ̀ ayé ẹ wá.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yẹn kó tọ̀ ilé ẹ wá.
Àmín Jésù.
Gbogbo iná gbogbo èyí tí ń jó ayé ẹni tí ò fún ayé ẹni lọ́kàn balẹ̀.
Lórúkọ Lórúkọ Jésù.
Gbogbo iná gbogbo tí ń gbaṣẹ́ lọ́wọ́ ẹni.
Máa
Gbogbo iná gbogbo tí ń dojú ayé ẹni délẹ̀.
Lórúkọ Jésù.
Gbogbo iná gbogbo tí ò jẹ́ kí ayé ẹni rí ìrànlọ́wọ́ gbà.
Jésù Kristi.
Gbogbo iná gbogbo tí ò jẹ́ kí ayé ẹni dìde bí tó yẹ kó ti dìde.
Lórúkọ Jésù. Máa
Gbogbo iná gbogbo tí ò jẹ́ kí ayé ẹni fọhùn jáde bí tó yẹ kó ti fọhùn.
Lórúkọ Jésù.
Gbogbo iná òkùnkùn gbogbo èyí tí mú ìdààmú àtẹkún wá lónìí, lórúkọ Jésù, ọ̀run pa á.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù Kristi.
Ọ̀run pa iná ọ̀tá nínú ayé.
Àmín Jésù Kristi.
Ọ̀run paná ogun nínú ayé.
Àmín Jésù Kristi.
Ọ̀run paná ọ̀tá nínú ayé.
Àmín Jésù Kristi.
Ọ̀run paná ogun nínú ayé.
Àmín Jésù Kristi.
Ọ̀run paná ọ̀tá nínú ayé.
Àmín Jésù Kristi.
Ilé àmàsáìdá. Ọ̀run paná ọ̀tá nínú ayé.
Àmín Jésù Kristi.
Lórúkọ Jésù, iná náà kú.
Àmín.
Iná náà kú.
Àmín.
Iná náà kú.
Àmín.
Ai, iná náà kú.
Àmín.
Lórúkọ Jésù, iná yìí kú.
Àmín Jésù.
Iná yìí kú.
Àmín.
Iná yìí kú.
Àmín.
Iná yìí kú.
Àmín.
Iná yìí kú.
Àmín.
Ẹ rọrọ ọ̀fẹ́ gbà.
Àmín.
Tó ń bọ̀. Ẹ rọrọ ọ̀fẹ́ gbà.
Àmín.
Lórúkọ Jésù, ẹ rọrọ ọ̀fẹ́ gbà.
Àmín.
Rọrọ ọ̀fẹ́ gbà.
Àmín.
Oore ọ̀fẹ́ kó dájú.
Àmín.
Oore ọ̀fẹ́ kó dájú.
Àmín.
Oore ọ̀fẹ́ kó dájú.
Àmín.
Gbogbo èèyàn, oore ọ̀fẹ́ kó dájú.
Àmín.
Gbogbo èèyàn, porúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, dìde nínú agbára rẹ.
Lord, stand up. Arise in your power.
Olúwa, dìde nínú agbára rẹ.
Arise in your power. Arise in your power.
Lábẹ́ májẹ̀mú tí ń sọ ayé ẹni mọ́lẹ̀.
Concerning every covenant that bring me down.
Lábẹ́ májẹ̀mú tí ó máa ń dènà dé ní ayé ẹni.
That every covenant that disturb my progress.
Lábẹ́ májẹ̀mú tó jẹ́ kí ayé ẹni rí ìrànlọ́wọ́.
That every
Olúwa, dìde fún mi.
helper. Lord, arise concerning me.
Lábẹ́ májẹ̀mú yìí.
Arise concerning this covenant.
Májẹ̀mú Káfárì. Bá gbogbo májẹ̀mú jẹ́ lórí ayé mi.
Covenant of Calvary. Destroy every evil covenant.
Ó yẹ ò gbúdọ̀ gbé lágbètì mọ́. Ó yá, sọ́dàdúrà. Orúkọ Jésù. Ìkàbàkàbàtòkò parubagabagaba. Lóbradó sọ́kò tẹ́kẹ́tẹ́lẹ́bọ̀. Ẹ pọ orúkọ Jésù. Kí ẹni máa ń ṣọ́ọ̀lì kó dìde fún ọ. Lábẹ́ májẹ̀mú tí máa ń dènà díadí ayé ẹ̀. Ní orúkọ Jésù, kàpàtótótótótótó. Rèpàtọ́lì amakopali agaba. Oyè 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 oyè. Ikọ̀ brando síkọ̀ paliaba. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Sometimes I want you to understand life is a mystery.
Nígbà míì ayé jẹ́ ohun tí ẹ pé yòówù kò ṣeé rí.
The scripture tries to give us the details in it.
Ìwé mímọ́ fi yé wa pé
The scripture tries to give us the details in this world.
Ọjọ́ ìwé mímọ́ fi gbogbo ẹ̀ yé wa lẹ́sẹẹsẹ.
Ó fẹ́ fi yé wa.
God to tell us in details.
That there are many things that we don't have the understanding of it.
Àwọn nǹkan mìíràn wà tí kò sí ẹ̀ yé wa.
That until when we get to heaven, that you have the clarity of what is happening on this world.
Ìgbà tí a bá dé ọ̀run la ó ti rí ìmọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé yìí.
But life is a mystery.
Ayé yìí jẹ́ ohun tí ò ṣe rí.
But we can fine tune the mystery of life to the scripture.
A lè fi ẹ gbogbo àwọn àríyànjiyàn yìí nípa ọ̀rọ̀ Ọlọ́run.
But also, life is a mystery.
Ayé jẹ́ ohun tí ó yẹ kó ó dojúrú.
There are many things in life that you don't have the clue, you don't have the understanding of it.
Àwọn nǹkan ló gbogbo ló máa ń ṣẹlẹ̀ tí a ò ní òye kí ló fà á, kí ló lè mú eléyìí wá.
In yourself, you look at yourself, what is happening in your life.
Ìgbà míì á wo ayé, kí ló ń ṣẹlẹ̀ sí ayé mi.
Sometimes I myself, I don't have answer.
Ìránṣẹ́ Ọlọ́run máa ń wo Wo ayé rẹ̀ pé gbà mí.
That us we get to heaven.
Nígbà tí a dé ọ̀run, á gbóhùn yòówó yóò yé wa.
That in life of someone, sometimes they're trying to do things in life.
Ìgbà tí wọ́n bá wo ayé ẹlòmíì tó ń tiraka, tó ń ṣe
And sometimes some people are praying. It's not that they are not praying,
Àwọn ẹlòmíì sì ẹ̀ ń gbàdúrà.
but things just hold them down.
Gbogbo nǹkan kàn wọ́n mọ́lẹ̀.
But they just try to set free from what that's hold their life.
Wọ́n ń gbìyànjú láti tú ara wọn sílẹ̀ bọ̀ kò ṣeé ṣe.
I say I can see so many people in life that can see
Mo ti rí òye oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń gbìyànjú tí wọ́n ń taraka.
Tí wọ́n lè jáde mẹ́.
They cannot get out of that problem.
Tí wọ́n lè jáde.
They cannot find solution.
Pé wọ́n ní ohun tí mo fojú ara mi rí.
It's what they have seen, what they have And they've studied their life.
And I look, I study their life. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Lábẹ́ Ìwọ agbára jíǹde.
Covenant. Covenant of Calvary.
Tí bẹnu jẹ́.
Jesus.
Ó yá, fọ́ májẹ̀mú ìlú.
Destroy that covenant. Destroy that covenant. Fall into bed. Down.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Májẹ̀mú tó di ayé mi mọ́lẹ̀. Ó yá, lórúkọ Jésù, gbàdúrà. Rapatúndà gàbàgàbàgàbà.
Májẹ̀mú Calvary. Bàjẹ́. Májẹ̀mú Calvary. Bàjẹ́. Lórúkọ májẹ̀mú èyí tó di ayé mi mọ́lẹ̀.
Lórúkọ Jésù.
Májẹ̀mú Calvary. Bàjẹ́. Lórúkọ Jésù. Májẹ̀mú Calvary. Bàjẹ́. Lórúkọ májẹ̀mú tó di ayé mi mọ́lẹ̀.
Lórúkọ Jésù. Gbọ́ àdúrà. Lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Àmín.
Gbogbo ẹni tó fi ibi ọmọ ń bá ayé tó fi ibi ọmọ ya ọmọ pẹ̀lú ibi ni.
Whosoever that use placenta,
Gbogbo ẹni tó fi ibi bá ayé ẹ̀ jà.
Whosoever that use placenta to curse you.
Gbogbo ẹni tó fi ibi ọmọ tó mọ̀ wà lọ́mọ yẹn.
Whosoever that use placenta to wage war against your life.
Gbogbo ẹni tó fi ń bá ayé ẹ̀ jà.
Whosoever that use placenta to wage war against your life.
Lórúkọ Jésù, ọ̀run ṣẹ́gun ẹ̀ lónìí.
Àmín Jésù Kristi. Makoshaba.
Ọ̀run ṣẹ́gun ẹ̀ lónìí.
Àmín Jésù Kristi.
Ọ̀run ṣẹ́gun ẹ̀ lónìí.
Àmín Jésù Kristi.
Gbogbo ntáyé bá lò nítorí ayé ẹ̀.
Whatever enemy is using concerning your life, concerning everything that's concerning you, concerning your children.
Gbogbo ntáyé bá lò nítorí ayé ọmọ rẹ̀. Jésù, ah, ọ̀run yí dànù lónìí.
Àmín Jésù Kristi. Bàkótayà.
Ọ̀run yí dànù lónìí.
Àmín Jésù Kristi.
Gbogbo ẹ̀jẹ̀ òkùnkùn.
Every covenant of evil.
Gbogbo ẹ̀jẹ̀ òkùnkùn.
Every covenant of evil concerning your life.
Nítorí ayé ẹ̀ lónìí. Lórúkọ ọ̀run yí dànù.
Àmín Jésù Kristi.
Gbogbo ẹ̀jẹ̀ òkùnkùn.
Every covenant of evil concerning your household.
Nítorí ilé ẹ lónìí. Gbogbo ẹ̀jẹ̀ òkùnkùn.
Every covenant of evil concerning your work.
Nítorí iṣẹ́ rẹ lónìí. Ọ̀run yí dànù.
Àmín Jésù Kristi.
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 Ọ̀run yí dànù.
Àmín Jésù Kristi. Màkò.
Ọ̀run yí dànù.
Àmín Jésù Kristi.
Ọ̀run yí dànù.
Àmín Jésù Kristi.
Gbogbo ibi tó yẹ àìtọ́ ni kò ti bẹ̀bẹ̀.
Wherever they say you should apologize.
Gbẹ́n tó ní kò wá bẹ̀bẹ̀ kò sí mọ́.
But whosoever should tender your apology is no more on the earth, no more alive.
Ibi tó ní kò wá ti bẹ̀bẹ̀, ọ̀rọ̀ rí mò ń sọ yìí o.
I'm talking to someone.
Ibi tó ní kò wá ti wá bẹ̀bẹ̀ pé kò wá àbí kò wá bẹ̀bẹ̀.
Apologize to someone, but you didn't go there to apologize till that person passed away.
Ṣùgbọ́n o ò mà lọ o. Títẹ́ ni ẹ fi lọ. Ò ń bẹ́ nìkan sọ̀ lọ́wọ́ báyìí o.
I'm talking to the someone where you supposed to go and tender apology, but you refuse to go and do it till that other person pass on.
Ibi tí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n o ò wá lọ. Títí tẹ́ni ẹ fi O ò lọ síbi o ò lọ bẹ̀bẹ̀ yẹn.
But you didn't go and apologize.
O ò lọ ṣùgbọ́n ẹni ẹ̀rẹ̀ tí wàá lọ.
And that person have died.
Mo wá gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí.
I pray right now.
Ọlọ́run tó ju gbogbo ènìyàn lọ.
Lord, that's above every human being.
Ọlọ́run tí kì í kú, tí kì í ṣá.
Lord, that remain alive.
Tí agbára ju agbára
Power is not
Lórúkọ Jésù.
In the name Àmín Jésù Kristi.
Ó yá, àánú yẹn gbà.
Makotaya.
Gbogbo ohun tó yẹ kó ti gbà.
Whosoever that is supposed to receive.
Ilé màkàrí màsáìdì bọ̀ kàpáyà.
Lekato
Gbogbo tó yẹ kí àánú ti ṣẹlẹ̀ fún ọ.
Wherever the mercy should speak for you.
Ìlàbàrù pàtúlẹ̀ lónìí, àánú kó dájú fún ọ.
Àmín Jésù Kristi.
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 Àánú dájú fún ọ.
Àmín Jésù Kristi.
Àánú dájú fún ọ.
Àmín Jésù Kristi.
Ọ̀run dáríjì ọ́.
Àmín Jésù Kristi.
Ọ̀run dáríjì ọ́.
Àmín Jésù Kristi.
Tọ́run bá dáríjì ojú èèyàn lọ.
If heaven forgive you, is above human being.
Ọ̀run dáríjì ọ́.
Àmín Jésù Kristi.
Ọ̀run rẹ̀ àánú fún ọ.
Àmín Jésù Kristi.
Àánú yìí.
Àmín.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Àmín.
Olúwa wa.
Àmín.
Ẹ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹnìkan gbàdúrà o.
Pray.
Mo rò pé àgbàlagbà lẹ́jẹ̀.
You That person must be an elderly person.
Olúwa, fún mi ní ẹ̀rí ìyanu lọ́jọ́ alẹ́ mi.
Give me the tangible miracle at my old age.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí dàgbà, tẹ́ ẹ pé ọ̀dọ́ kékeré bíi tèmi báyìí ni. Olúwa, fún mi láàánú lọ́jọ́ ayé mi.
Lord, give me a tangible miracle.
Ẹ̀yin tẹ́ ẹ wà níbi àgbà yẹn, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, fún mi ní àánú, fún mi ní oore ọ̀fẹ́ lọ́jọ́ alẹ́ mi.
Give me the tangible miracle at my old age.
Ayọ̀ mi lọ́jọ́ alẹ́ mi yìí. O gbọ́dọ̀ bẹ́ kúkú o.
You must not die in pain.
O gbọ́dọ̀ níbẹ̀. Ohun yẹn kó di ayọ̀ fún ọ.
You must not die. Amen.
Ó dẹ kójú ẹ rí ayọ̀ yẹn.
Amen.
Tó ẹ ojú ẹ kójú ẹ rí ayọ̀ yẹn.
Amen.
Ó yẹ gbogbo yẹn sọ́dàdúrà. Orúkọ Jésù képarú sàkàpàyà lópẹ́ẹ́dó sẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ó yá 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 kàtàkàtà kàpàrú pẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ lópẹ̀rú sẹ̀kẹ̀pẹ̀rú sẹ̀kẹ̀pẹ̀gàbà lórúkọ Jésù làkàtẹ́rì àmàṣàdàbà làkàtúrí mẹ́kọ̀tẹ́rù sàkàpàbà lórúkọ Jésù.
Ẹ̀rí ayọ̀.
Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ikete kotoko pekepeleba lóbẹ kotori amakusontori meketebo.
Jésù fún mi ní ẹ̀rí ayọ̀. Olúwa, fún mi ní ẹ̀rí ayọ̀.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá.
Jésù fún mi ní ẹ̀rí ayọ̀.
Gbàládùá gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bá mi ṣe kọ́jọ́ rí o, ayé máa bẹ̀rẹ̀ Ọlọ́run mi dá. Bá mi ṣe lórí ọmọ mi, kọ́jọ́ rí o, ayé máa bẹ̀rẹ̀ Ọlọ́run mi dá. Ọwọ́ rẹ̀ dà. Ó ṣàánú ayé rẹ̀ gbogbo ọ̀nà ni. Ó ṣàánú iṣẹ́ rẹ̀ lórí ilé. Ayé mi, Ọlọ́run, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Ayé máa béèrè fún Ọlọ́run wọn dàṣẹ́ o. Ó yọ̀ mí o, ẹbí máa béèrè fún Ọlọ́run ìdàṣẹ́. Ó yọ̀ mí o, ayé máa béèrè Ọlọ́run ìdá. Bá mi ṣe o, Ó yọ̀ mí o, ẹbí máa béèrè Ọlọ́run.
Ayérayé o. Ó ṣe
Ó yá, ṣàánú ayé mi.
Ṣe.
Ó yọ̀ mí o, ayé máa béèrè Ọlọ́run ìdá. Bá mi ṣe. Ó yọ̀jú o, ayé máa béèrè Ọlọ́run. Ó yá, gbàdúrà sẹ́. Ó yọ̀ mí o, ayé máa béèrè Ọlọ́run ìdá. Ayé máa béèrè Ọlọ́run ìdá. Ọlọ́run kò ṣe nínú ayé rẹ̀. Bá mi ṣe. Ó yọ̀ mí o, ayé máa béèrè Ọlọ́run ìdá. Ẹ kú orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, ṣe fún mi.
Do it for me, Lord.
Má jòjó tì mí.
Don't let me be put to shame.
Olúwa, ṣe fún mi.
Lord,
Jẹ́ ká àdúrà gbà fún mi.
Answer my prayer.
Olúwa, jẹ́ kí àdúrà gbà fún mi.
Let prayer answer for me.
Olúwa, jẹ́ kí àdúrà jẹ́ fún mi.
Let prayer work for me.
Ìrànlọ́wọ́ tí mo bá wá.
The help I'm seeking for.
Ẹ̀yin ọ̀run, ẹ ṣe fún mi o.
Heaven, do it for me.
Ẹ̀yin ọ̀run tí mo tọ̀ lórí ọmọ mi.
The help I'm looking for concerning my children.
Ẹ̀yin ọ̀run, ẹ yanjú ẹ̀ fáyé mi.
Do it for me, Lord.
Olúwa, bá mi ṣe.
Lord, help me to do it.
Ọ̀rọ̀ mi ìjó níyànjú nínú àdúrà yìí lónìí.
Have solution to my case.
Kò ń ṣe tọ́lá nínú eléyìí.
In this present, in this meeting, in this prayer meeting, let there be solution to my life.
Ẹ kò ń ṣe tọ́lá nínú eléyìí ni. Ọ̀rọ̀ mi jó níyànjú nínú àdúrà. Ọ̀rọ̀ ayé mi jó níyànjú.
Let there be solution to my life.
Ẹ gbọ́ ògo ayé mi fún mi.
Give me my glory.
Ẹ gbọ́ ògo ayé ọmọ mi fún mi.
Give my children their glory.
Ẹ gbọ́ ògo ayé mi fún mi.
Give me my glory.
Ẹ gbọ́ ògo iṣẹ́ mi fún mi.
Get my glory for me.
Ẹ gbọ́ ògo ilé mi fún mi.
Get my household glory for me.
Ẹ fún mi lógo mi sẹ́.
Give me my glory, Lord.
Ògo ayé mi wá lọ́wọ́.
The glory of my life come right now.
Ògo ayé mi wá lọ́wọ́.
The glory of my life come right now.
Ẹ gbọ́ orúkọ Jésù.
Shall we turn into prayer?
Ògo ayé rẹ kó bẹ̀ sí tàn.
Shall we turn into Let my glory begin to shine.
Ògo ayé ọmọ rẹ kó bẹ̀ sí tàn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Lord, let my Let the glory rise for my life.
Ògo kó dìde fún ayé yín. Ògo kó dìde fún ilé yín.
Let the glory rise for my life.
Ògo kó dìde fún ọ̀nà yín.
Amen.
Ògo kó ṣẹlẹ̀ nínú ayé yín.
Amen.
Ògo kó fa àánú ayé yín.
Amen.
Ògo kó dìde fa àánú ayé yín.
Amen.
Lórúkọ ògo yín kó bú jáde.
Amen.
Àdúrà yín kó gbà.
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 Amen.
Kólúwa kó rẹ̀ ẹ́ lẹ́kún.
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 Amen.
Olúwa kó rẹ̀ ẹ́ lẹ́kún.
Amen.
Kólúwa kó rẹ̀ ẹ́ lẹ́kún.
Amen.
Rẹ̀mí lẹ́kún. Kólúwa kó rẹ̀ ẹ́ lẹ́kún.
Amen.
Kólúwa kó rẹ̀ ẹ́ lẹ́kún.
Amen.
Lórúkọ Jésù.
Ẹ ráàánú gbà.
Àmín.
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 Oore ọ̀fẹ́ kó dájú fún yín.
Àmín.
Gbogbo èèyàn yẹn lọ ṣe rere.
Àmín.
Gbogbo èèyàn yẹn lọ ṣe rere.
Àmín.
Ẹ lọ ṣe rere.
Àmín.
Ẹ kọjá lọ sínú rere.
Àmín.
Ẹ kọjá lọ sínú rere.
Àmín.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ kọjá lọ sínú rere.
Àmín.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ kọjá lọ sínú rere.
Àmín.
Ire kó tọ̀ yín wá.
Àmín.
Ẹ ríre gbà.
Àmín.
Ẹ ríre mú.
Àmín.
Ẹ ríre gbà.
Àmín.
Ẹ ríre mú.
Àmín.
Ẹ lọ ríre gbà.
Àmín.
Ẹ lọ ríre mú.
Àmín.
Ojú ò ní tì yín.
Àmín.
Gbogbo tó kún ayé ẹni lójú, èyí tí mú ayé ẹni sọkún lónìí, ó parẹ́ lónìí.
Lórúkọ Àmín.
Gbogbo tí ń kún ayé ẹni lójú, èyí tí mú ayé ẹni sọkún, lórúkọ Jésù, ó parẹ́ lónìí.
Àmín.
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 Ẹ lọ rí ìṣẹ́gun gbà.
Àmín.
Ẹ lọ rí ọ̀fẹ́ gbà.
Àmín.
Ojú ò ní tì ọ́.
Àmín.
Ojú ò ní tì ọ́.
Àmín.
Ojú ò ní tì ọ́.
Àmín.
Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́.
Àmín.
Ọlọ́run kó gbé ọ níjà.
Àmín.
Ẹ o, ibi táyé dúró sí pé ẹ ò ní rí bẹ̀ gbà kọjá.
Lórúkọ Jésù.
Ọ̀run kó tú wọn ká.
Àmín.
Ibi tí ayé dúró sí pé ò ní rí bẹ̀ kọjá, lórúkọ Jésù, ọ̀run kó tú wọn ká.
Àmín.
Ọ̀run kó tú wọn ká.
Àmín.
Kí áńgẹ́lì Olúwa kó tú wọn ká.
Àmín.
Kán dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́.
Àmín.
Let the angels of God chase them away.
Amen.
Lórúkọ Jésù, ó yá, rí bẹ̀ gbà.
Àmín.
Rí bẹ̀ kọjá.
Àmín.
Rí bẹ̀ lọ.
Àmín.
Débẹ̀.
Àmín.
Jubẹ̀ lọ.
Àmín.
Lórúkọ Jésù, ẹ rí àánú gbà.
Àmín.
Oore ọ̀fẹ́ kó dájú fún yín.
Àmín.
Oore ọ̀fẹ́ kó dájú fún yín.
Àmín.
Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ kó dájú fún yín.
Àmín.
Ikú àìtọ́jọ́ jìnnà sí ọ.
Àmín.
Ò ní kúkú òjijì.
Àmín.
Ikú ò ní wọlé tọ̀ wá.
Àmín.
Ikú òjijì ò ní wọlé tọ̀ wá.
Àmín.
Àní kúkú òjijì.
Àmín.
Àní kúkú òjijì.
Àmín.
Àní kúkú òjijì.
Àmín.
Àní gbẹ́nikẹ́ni sí.
Àmín.
Oore ọ̀fẹ́ dájú.
Àmín.
Oore ọ̀fẹ́ dájú.
Àmín.
Oore ọ̀fẹ́ dájú.
Àmín.
Oore ọ̀fẹ́ dájú.
Àmín.
Àánú ṣẹlẹ̀.
Àmín.
Oore ọ̀fẹ́ dájú.
Àmín.
Àánú ṣẹlẹ̀.
Àmín.
Oore ọ̀fẹ́ dájú.
Àmín.
Ohun tó wá, ọ̀run kó bẹ́ẹ̀ wá.
Àmín.
Ọ̀run kó mú lé ọ lọ́wọ́.
Àmín.
Ó yá, rí gbà.
Àmín.
Rí gbà.
Àmín.
Rí gbà.
Àmín.
Rí ṣe.
Àmín.
Rí mú.
Àmín.
Túṣe.
Àmín.
Bàbá yanjú ẹ̀.
Àmín.
Ayé yìí kò ní ẹ̀rí.
Àmín.
Níbi àdúrà ẹ lọ ní ẹ̀rí ńlá.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí fún yín.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa, ogun gbèsè tánú ayé.
Àmín lórúkọ Jésù Kristi.
Ogun gbèsè tánú nínú èrè.
Àmín lórúkọ Jésù Kristi.
Gbogbo gbèsè, Olúwa kó bá ọ san.
Àmín Jésù Kristi.
Gbogbo gbèsè, Olúwa kó bá ọ san.
Àmín Jésù Kristi.
Ní orúkọ gbogbo gbèsè, Olúwa kó bá ọ san.
Àmín Jésù Kristi.
Ẹ lọ láyọ̀ o.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Jésù, hallelujah.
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 Bẹ́ẹ̀ ká gbàdúrà fẹ́nìkan.
I want us to pray for someone.
Ẹni ẹ àdúgbò ó wà ní àìsàn báyìí.
That someone is in sick bed.
Ẹ ká orúkọ Jésù.
Let call the name of Jesus.
Olúwa, ẹnì kó wá bá mi gbé ẹni dìde.
Lord, heal this person.
Ẹnì lórúkọ kó dá ìwòsàn rẹ̀ padà fún.
Lord, heal this person.
Kó dá àlàáfíà rẹ̀ padà fún.
Return his sanity.
Jésù olùwòsàn, wòsàn.
Lord, heal the person.
Bẹ́ẹ̀ kí gbogbo yẹn sọ pé Jésù olùwòsàn, wo ẹni sàn.
Jesus the healer, heal the person.
Olùwòsàn wa is our healer.
You are the great physician.
Ibikíbi tẹ́ni á wà ìwòsàn kó ṣẹlẹ̀.
Wherever that person might be, let there be a divine healing.
Ìwòsàn kó ṣẹlẹ̀.
Let there be a divine healing.
Ìwòsàn kó ṣẹlẹ̀.
Let there be a divine healing.
Gbogbo ọ̀fọ̀ òkùnkùn lára rẹ̀ kó parẹ́.
Every arrow of evil disappear.
Gbogbo ọ̀fọ̀ òkùnkùn. Áìlì màsáìdà.
Every evil arrow disappear.
Gbogbo ọ̀fọ̀ òkùnkùn lára rẹ̀ kó
Every evil arrow disappear.
Gbogbo ọ̀fọ̀ òkùnkùn lára rẹ̀ kó parẹ́.
Every evil arrow disappear.
Gbogbo májẹ̀mú lórí ilẹ̀ kàpàríyàbà sáìdàbà.
Every issue concerning the land,
Ló pàdó sí kàpàbà. Lórúkọ Jésù, kó bàjẹ́ lónìí.
Lord, destroy it.
Ilẹ̀ ò gbúdọ̀ gbàbọ̀dé fún ọ. Ilẹ̀ ò gbúdọ̀ gbàbọ̀dé fún ọ.
Amen.
Lórúkọ Jésù, ò gbúdọ̀ gbàbọ̀dé.
Amen.
Ìwòsàn kó ṣẹlẹ̀.
Amen.
Ìwòsàn kó ṣẹlẹ̀.
Amen.
Ìwòsàn kó ṣẹlẹ̀.
Amen.
Ìwòsàn kó ṣẹlẹ̀.
Amen.
Májẹ̀mú tó máa ń múyàn padà sílé láyọ̀, lórúkọ Jésù, kó balẹ̀.
Àmín.
Májẹ̀mú tó máa ń múyàn padà sílé láyọ̀, lórúkọ Jésù, kó balẹ̀.
Àmín.
Kò ní rá sí ìrìn àjò.
Amen.
Kò ní rá sí ìrìn àjò.
Amen.
Kò ní rá sí ìrìn àjò.
Amen.
Májẹ̀mú tó máa ń mú yàn padà wálé láyọ̀.
Jésù.
Lórúkọ ọ̀run kó yàn dáa fún.
Àmín Jésù.
Lónìí gbà á.
Àmín.
Ẹni gbà á.
Àmín.
Á gbà á.
Àmín.
Lórúkọ Jésù, gbà á.
Àmín.
Lórúkọ Jésù, gbà á.
Àmín.
Lórúkọ Jésù, gbà á.
Àmín.
Gbogbo èèyàn tó wà ní àjò, ẹ gbà á.
Àmín.
Lórúkọ Jésù, ẹ gbà á.
Àmín.
Ẹ gbà lónìí.
Àmín.
Ọmọ rẹ kó gbà.
Àmín.
Ọkọ rẹ kó gbà.
Àmín.
Ayé rẹ kó gbà.
Àmín.
Ayé rẹ kó gbà.
Àmín.
Jacob máa padà lé o. Kò gbé sí ìrìn àjò. Gbégbé ògbé sóko. Lórúkọ Jésù, kàbálì àmàkọ́ pẹ̀lẹ́ pẹ̀sẹ̀tẹ̀ rádà kàpìlẹ̀bà, ó padà sílẹ̀. Lórúkọ Jésù, ò ní gbé bẹ̀.
Àmín Jésù.
Ò ní gbé bẹ̀.
Àmín Jésù.
Ò ní sọnù bẹ̀.
Àmín.
Ò ní sọnù bẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Kólúwa kó yomi ẹ sí mọ́.
Àmín.
Kólúwa kó yomi ẹ sí mọ́.
Àmín.
Agbára májẹ̀mú àjíǹde kó wọnú omi ọlá.
Àmín.
Gbogbo ẹni tó ń ṣàìsàn, kẹ́ gba ìwòsàn.
Àmín.
Gbogbo ẹni tó ń wá ìwòsàn ní àgọ́ ara, ẹ gba ìwòsàn.
Àmín.
Gbogbo àìsàn oṣooṣù tàbí ọdọọdún tàbí àkókò, lórúkọ Jésù, kó parẹ́ lọ́wọ́lọ́wọ́.
Àmín.
Lẹ́dàá mi tó ta yẹlé ní.
Amen.
Kí orúkọ Jésù kò gbé ga.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Lábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run ló fò dìde.
Àmín Jésù.
Wàá di ẹni tó dìde láyé o.
Àmín Jésù Kristi. Àmín Jésù.
Wàá di ẹni tó dìde láyé o.
Àmín Jésù Kristi.
Lábẹ́ oore ọ̀fẹ́, wàá dìde.
Àmín. Àmín.
Lábẹ́ oore ọ̀fẹ́, wàá dìde.
Àmín. Àmín.
Lábẹ́ oore ọ̀fẹ́ Olúwa, wàá dìde.
Àmín.
Gbogbo ọmọ èèyàn méjì ló máa ń gbẹ̀yà nínú ayé ẹni. Ohun tí bàbá ò lè ṣe. There's a three chance lèèyàn ní. No, obìnrin ní three chance, ọkùnrin ní méjì. Ṣùgbọ́n gbogbo lọ́wọ́ Ọlọ́run, every chance ní. Bàbá wà lè fa dìde.
If your father cannot help you,
Obìnrin ní chance pé má worry.
Ladies have three opportunities.
Ọkọ á fa dìde.
The husband may help the lady.
Tọkọ ò bá tí wàá tún lè ṣe,
If it's unfortunate the husband could not help,
ọmọ á gbé dìde.
The children is the last option.
Ọkùnrin, bàbá tí ò bá ti mú ọtí ẹ̀ ló kù.
But men,
Ṣùgbọ́n lábẹ́ gbogbo ẹgbẹ́ ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ wọ́n.
Everything rely on God.
I'm just saying that my own, but Ọlọ́run ló ní gbogbo ẹ̀.
It's God.
Bàbá ò lè fa dìde.
If your father cannot help you,
Ọkọ ò lè fọwọ́ dìde.
Even your husband cannot help you, But God can lift you up.
Ṣùgbọ́n Ọlọ́run lè fọwọ́ dìde. So ìrètí ò sọnù.
It's not hopeless.
Torí pé Ọlọ́run tó ju bàbá lọ, tó ju ọmọ lọ,
The Father that's above all these people, He can lift you up.
Ẹnìkan àmọ́ sọ tó pé Ọlọ́run fẹ́ lo ọmọ fún ọ láyé láti fọwọ́ dìde.
God, I'm talking God. God wants to use children to lift someone up.
Látara ọmọ rẹ̀ bá dìde o.
From Lord want to use your children to lift you up,
Wàá sì rí i pé wàá dẹni aláyọ̀.
And you'll be so happy, And you have rest of mind, And you have rest of mind.
Ọkàn á sì balẹ̀. Bẹ́ẹ̀ ni, ọkàn á balẹ̀ láyé. Ọjọ́ ayọ̀ rẹ wà.
There is the day of joy for is the covenant.
Olúwa yóò mú májẹ̀mú fún ọjọ́ ayọ̀ rẹ wà níwájú
There is day of joy ahead of you, And you're going to enter into this day of joy, and you have rest of mind.
tí Ọlọ́run yóò mú ọ wọ̀. Tí ọkàn á balẹ̀ tínú á sì Ní Olúwa sọ pé ọjọ́ ayọ̀ rẹ wà.
Lord is telling that day of joy that is going to go into, And you have rest of mind.
Èyí tí ó mú ọ wọ̀. Èyí tí ọkàn rẹ á balẹ̀. Ọjọ́ ayọ̀ rẹ wà.
There is a day of joy ahead of you that you're going to enter into it, And you have rest of
Èyí tí Olúwa yóò mú ọ wọ̀. Tí ọkàn rẹ yóò balẹ̀. Lónìí lórúkọ Jésù, ó yá kó bàlẹ̀ ayé Kó bàlẹ̀ ayé mi.
Àmín Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín.
Láì lórúkọ Jésù ṣe Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you, everyone. See you. God bless you. Oore ọ̀fẹ́ Jésù dájú fún yín. And also let's put in mind our prayer.
Ẹ jẹ́ ká fi sọ́kàn àdúrà wa.
And that prayer is 3 days, 3 days, 3 hours with God. I mean,
Ọjọ́ 3 pẹ̀lú wákàtí 3 pẹ̀lú Ọlọ́run.
Okay, in that 3 days we stay three, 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 1 hour, 2 hours, and 3 hours we pray.
Which in just 3 days prayer we are going to be Fún ọjọ́ àwọn ní
We pray for 3 days. Just 3 hours ni I miss one one, and everybody can do that. So I will announce it when I know I've been saying this, and aláti just pray. One, and there are six. About in six. I don't know how I'm going to do it. We start six, and that's six, and we stay three, and by nine, and also, so you can also do, if you have time, you just make sure you lift up your voice in that 3 hours before the Lord. So I will announce it to us because we know we on the láti ṣe ní wọ́n pé gbogbo ẹ̀ yóò ṣe pọ̀ fún rere fún wa.
Amen.
Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́.
Àmín.
Fẹ́ mọ́ ti Ọlọ́run.
Àmín.
Ohun tó Olúwa fún ọ kò ní bọ́ sọnù.
Àmín Jésù.
Ayé ò ní gbé.
Àmín.
O ò ní sọnù.
Àmín.
Ayé ò ní jà.
Àmín.
Ọ̀rọ̀ Ọlọ́run dájú fún ọ.
Àmín.
Lọ ṣe rere o.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Thank you for being here. God bless you, everyone.